Èmi ò ríbi téèyàn ti ń ta oyè, or rather, àwa ò kí ń ta oyè lọ́dọ̀ wa. Tí n bá rí i pé ó ṣe nǹkan tó da sílùú, tá a bá fẹ́ fi ẹ́ joyè, or tá a bá rí i pé ó work láti pé ká fi ẹ́ jẹ oyè, torí oyè pín sí ìsọ̀rí ìsọ̀rí. Ohun tí àwọn èèyàn ò mọ̀ nìyẹn. Ọba ó ní àṣẹ láti fi oyè dá àwọn èèyàn lọ́lá. Kódà mo ní ẹ̀tọ́ àti àṣẹ láti fi oyè dá Haúsá, Ìgbò lọ́lá, but oyè yẹn will strictly be honorary chieftaincy title. Ọ̀túnba Bọ́baṣèlú ò ní any responsibility ju tá a bá fẹ́ ṣe nǹkan ní community kó bá wa dá sí lọ. O ò ní jù bẹ́ẹ̀ lọ. Erelú Ajé, o ò ní any responsibility ju pé tá a bá fẹ́ ṣọdún ajé, kó bá wa kó àwọn èèyàn wá tó wà influential, kán lè mọ ìlú wa. O ò ní, that's your sole responsibility. O ò ní anything beyond that. There are indigenous chieftaincy titles and there are honorary chieftaincy titles. So, indigenous chieftaincy title, they are called traditional title tó jẹ́ pé oyè ìdílé ni. Irú balógun lọ́dọ̀ mi ń sìn, ó ní ìdílé tó ń jẹ́. Tí balógun yẹn bá dàgbà dàgbà tó re di àgbà ń rè, inú àwọn ìdílé yẹn náà la tún ti máa wò tá a ti máa lọ mú balógun míì. Kì í ṣe pé mo máa sọ pé torí Mr. Ọmọborí Owó ó ra Rolls Royce fún mi, màá wá ní kí Mr. Ọmọborí Owó tó jẹ́ ọmọ Èkìtì kó wá jẹ balógun. Ìyẹn ni àwọn nǹkan tí àwọn abnormality tí àwọn tá à ń sọ fún yín pé wọ́n ń ṣọba, ṣùgbọ́n táwọn èèyàn ń parade wọn bí ọba yẹn, àwọn nǹkan tó ń ṣe nìyẹn. Nígbà téèyàn ń yan balógun of Akile in Dallas, tó ń yan ìyálóde, so tó bá wá pe ìpàdé àwọn ìyálóde, òun náà wá ní Nàìjíríà ń bí, wá jókòó síbẹ̀, àwa ní ìyálóde lòun á ní ìyálóde ebo ni, á ní ìyálóde of Dallas. Mo kàn fi yẹn ṣe example ni o. Wọ́n pọ̀ lóríṣiríṣi o. Recently, mo rí àwòrán kan lórí afẹ́fẹ́, wọ́n ní wọ́n lọ fi ọba kan jẹ ní Gambia, ọba of Gambia, ọba ilẹ̀ Yorùbá in Gambia. Ṣáà ní ọba Gambia ní ilẹ̀ Yorùbá ni? Wọ́n ní ọba of France. Ẹnìkan ń bá mi sọ̀rọ̀ nínú àwọn èèyàn wa tájọ́ ń ṣe kínní ètò ilẹ̀ Yorùbá yìí, ó ń bá mi sọ̀rọ̀ ńjọ́ kan, mo wá fún wọn ní àwọn idea kan. Ah, ó ní kábíyèsí, ẹ ṣe idea tẹ fóun yìí. Ó ní tó bá ti dọ̀la, òun máa lọ sọ́dọ̀ kábíyèsí àwọn. Mo ní kábíyèsí yín wo, ṣé ẹ wà Nàìjíríà? Ó ní rárá. Ó ní kábíyèsí àwọn ní France ń bí. Ó ní ṣé ẹ wà alright? Ṣé ẹ wà alright? Ẹ ní kábíyèsí ní France. Gbogbo àwọn nǹkan yìí ló ń kó wá ṣẹ́rí. Combination of issues la ní nílẹ̀ Yorùbá. Àwa gan fúnra wa, àwa gan là ń dalé wa rú fúnra wa. So loopholes tí àwọn aráàta rí làwọn kàn capitalize lé lórí. Wọ́n bá ní strict rules, wọ́n ní tí èèyàn ò bá lè kó mọ́mọ́ ìyá ẹ̀, ará ọ̀tá ò ní mọ̀ kókó ń le. Yes. If you don't deal with the issues in-house, àwọn ará ọ̀tá kan máa wù ẹ́ bí comedian ni. Kò jẹ́ bó ṣe jẹ́.
Ẹ ṣé gan ni, kábíyèsí. Láì máa gba ara wa lákòókò, á jẹ́ ànáwọ́ sókè àti ẹ̀ tí ìdébì kankan nínú question ta kọ́lẹ̀ fún kábíyèsí nílẹ̀ ti kún báyìí. Ó dàbí wípé ẹ láìpẹ́ a máa fi ṣe two, three gan, four, five gan máa wà ń bẹ̀.
Ẹ̀yin tẹ́ wà ń lé tẹ́ ń gbọ́ mi, ṣe faramọ́? Torí wípé mo tiẹ̀ promise wọn wípé a ní gbà wọn lákòókò púpọ̀, but àti ẹ̀ tí ìbéèrè mo rà pé number 3 la ìdè gan adẹ̀ ìní tó bí 7 lẹ̀ ṣe ríṣẹ́ báyìí. Ṣé mo wíre tàbí mi wíre? Gbogbo ẹ̀yin tẹ́ wà ń lé, ó dàbí pé a máa tún gbé wọn wá láìpẹ́ tí ò dẹ̀ ní pẹ́ ni. Kódà gan a lè fix wọn fún next week lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin tẹ́ wà ń lé, kí lẹ wí sà?
Anytime. Anytime.
Ẹ̀yin tẹ́ wà ń lé, ṣe faramọ́ tàbí ẹ faramọ́?
Anytime.
Ẹ jẹ́ kí n rí comment, ẹ jẹ́ kí n rí comment. Ṣe faramọ́ tàbí ẹ̀yin tẹ́ gbọ́ yìí, ṣó ti wà enough? Ẹ ti yó, ó ti tó wa? Ẹ tí ò bá tó wa, ẹ jẹ́ kí n rí nínú comment section. Now, Ajia, ẹ bá wa gbóhùn sókè. God bless you, ma.
Ẹ ṣé, mo dúpẹ́, Dr. Zabi. Kábíyèsí o, bàbá mi.
Ìyá mi.
Kádé pẹ́ lórí o.
Àmì àṣẹ.
Kí bàtà pẹ́ lẹ́sẹ̀, orúkọ rẹ̀ aṣọ káàdùn kí ni o.
Àṣẹ.
Ẹ ṣé, mo dúpẹ́.
Àṣẹ o.
Ah, kódà mo gbádùn yín gidi gan-an torí pé Ẹ̀gbá bá a wà bí ti Ẹ̀gbá ṣe rí nìyẹn. Àyà wa kì ní àdẹ̀ kì í ṣan ọ́ ládẹ̀ rìn ajé ní mo ní pẹ́kọ̀rọ̀. Torí pé kí gbogbo nǹkan tí ò bá dáa, bẹ́ẹ̀gbà bá gbà sọ́tún tó gbà sósì, akitan rẹ̀ máa darí rẹ̀ sí. Torí Ẹ̀gbá ò gbọ́dọ̀ gba ìgbàkúgbà. Nǹkan kan ṣẹlẹ̀, bàbá mi, mo mọ̀ pé olóòótọ́ kì í lẹ́ni. Bẹ́ẹ̀ ni ó bó ṣe ń rí láàárín àwọn ọba, bó bí Dr. Sabi ṣe sọ ẹ̀ náà ni kò àti rí ṣàṣà wọ́n ní 2%, èmi ò tiẹ̀ tí ì rí 1% tó jẹ́ bíi tó jẹ́ ọba wa, tó jẹ́ ọba ilẹ̀ Yorùbá. Torí irú yín ní ìṣẹ́rí pé ọba ilẹ̀ Yorùbá ní ẹ̀dágájíẹ́, ẹ sọ nǹkan tó tó àti nǹkan tí ó yẹ àti bó ṣe jẹ́ kó rí. Now, ìgbà tí ọ̀wọ́n ní nǹkan bí ọdún bíi 3 sẹ́yìn tí wọ́n ń pe arákùnrin kan ní Wákìlì, mo mọ̀ pé ní Ògùn State ńbẹ̀ ní Yewa, kò sẹ́ńtà fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Àwọn ará Yewa jẹ ìyà tó pọ̀ gidi gan. Wọ́n pa ìtọ́ máa pa nínú wọn, àwọn míì dá láàbọ̀ ara, oríṣiríṣi ṣẹlẹ̀. Wọn lọ mọ arákùnrin náà gbà tó yá ló kú. Ṣé ayé wọ̀ yìí wọ́n padà sí community wọn àbí wọ́n sì níbẹ̀ lè àbí bẹ́ẹ̀ àbí wọ́n ṣe? Ìbéèrè yẹn máa fẹ́ kí bàbá mi dá wa lóhùn, torí pé gbogbo ìgbà ni máa ń fẹ́ mi wá ta la fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, kò sẹ́ńtà lè bèbí lọ́wọ́ ẹ̀, àbí torí kò sí. As far as I'm concerned.
Ẹ ó dàbí pé network yẹn, Ajia, network yà kò dábọ̀.
Network wọn yẹn ò dáa torí mi gbọ́ gbogbo questions wọn rárá.
Àti gbọ́ nǹkan tẹ́ sọ, àti gbọ́ nǹkan tẹ́ sọ ní ṣókí. Ẹ ṣé gan ni mà. Ẹ jẹ́ kí kábíyèsí, ẹ jẹ́ kán bá wa dá sí nǹkan tí ẹ sọ yẹn.
Mi gbọ́ gbogbo question wọn yẹn rárá, mi gbọ́ nǹkan tó ń sọ.
Ok, wọ́n ní Wákìlì, wọ́n kọ́kọ́ sọ wípé wọ́n ní èmi sọ wípé 2% ni mo rò wípé bóyá 2% ni ọba ta ní nílẹ̀ Yorùbá tó kù ń sìn as at now, wípé táwa nígbàgbọ́ lé lórí. Àwọn wá sọ pé àwọn ò rò wípé ó pé 2%. Wọ́n wá sọ̀rọ̀, wọ́n wá kúrò ńbẹ̀, wọ́n sọ pé ok, wọ́n ní àwọn rí ẹ̀yin wípé ẹ dáńtọ́, ẹ sọ̀rọ̀, a rí yín gẹ́gẹ́ bí ọba ọmọ Yorùbá tó jọba lé àwọn Yorùbá lórí. Wọ́n sọ yẹn tó ẹ̀ now wọ́n wá lọ wípé ọ̀rọ̀ Wákìlì tó ṣẹlẹ̀, àwọn fẹ́ wá èèyàn láti béèrè lọ́wọ́ ẹ̀ pé báwo wá lọ̀rọ̀ Wákìlì, pé because ó pààyàn, ó fìyà jẹ àwọn ọmọ Yorùbá gan. Alọ́lárí àti ẹ̀ gbọ́ àbọ̀. Tó bá jẹ́ pé nǹkan tẹ́ lè sọ sí ni ẹ lè sọ sí, tó bá lè jẹ́ nǹkan tẹ́ lè dáhùn sí, kò sí problem sir, so that màá lè pẹ̀lú mi ìtàn náwó sókè.
Ẹ ṣe. Ní ti ọ̀rọ̀ percentage ọba, ẹ ṣẹ́rí, ẹ má jẹ́ ká ṣe mistake. Adìyẹ ńlá gun ìyẹ́ ni ò jẹ́. Àwọn ọba pọ̀ tí wọ́n ń ṣe dáadáa. Ó kàn jẹ́ pé ṣe mọ̀ pé nǹkan burúkú ó máa ń tètè tàn ju nǹkan tó dáa lọ. Ohun tó ṣẹlẹ̀ nìyẹn. A sì ní àwọn ọba dáadáa ní ilẹ̀ Yorùbá. Nǹkan tó kàn máa ń ṣe wá ni pé ṣe rí ìyà tán fi ń jẹ àwa ọba pọ̀, so wọn kì í jẹ́ ká lè sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọn ń jẹ́ ká lè sọ̀rọ̀. Àwọn máa ń bí kọ́ máa compress èèyàn. So ó pọ̀ gan nínú àwọn nǹkan yẹn ló jẹ́ kí àwọn èèyàn máa, kí àwọn ọba máa fà sẹ́yìn láti lè sọ̀rọ̀. So kì í ṣe pé adìyẹ ń làágùn o, ìyẹ́ ni ò jẹ́ o. Ọba tó dáa tán, wọ́n ju 50% lọ. I can tell you that. I am involved, so I can tell you that very for free. Then ní ti oní kílẹ̀ porúkọ máà ní ẹwà kílì, mi ò ní opportunity láti mọ ibi tí ìrìn àjò yẹn dé dúró, because ṣe mọ̀ pé tí nǹkan bá ti, excuse me, tó bá ti wà lọ́wọ́ ìjọba, ìjọba ló ní sole authority láti ṣe ètò yẹn bó ṣe yẹ kó rí, kán dẹ̀ máa fún wa ní ààbọ̀. So, but èmi ò wà privilege.
Kọ́ máa fún wa, ẹ má bínú sá, kọ́ máa fún wa ní àbọ̀. That is, ìlú òyìnbó ló ti ń ṣe bẹ́ẹ̀. Èmi ò rí ibi èyí tí Nàìjíríà máa fún èèyàn ní àbọ̀ bóyá 1%, 99 tó kù ńkọ́? Bọ̀ ìlú òyìnbó máa fún yín ní àbọ̀ kan tó jẹ́ wípé
Ṣẹ́rí, ara àwọn nǹkan tá à ń sọ náà nìyẹn. Tí a bá ní àwọn ajìjàgbara fún ẹ̀tọ́ ọmọnìyàn tí wọ́n dúró ti traditional institution, irú group wo ló contact me recently now, Yorùbá Concern, Yorùbá kinní kan organization, irú àwọn yẹn tí wọ́n bá wà, irú organization yẹn, ìgbà tán fún mi ní profile wọn, inú mi dùn. Àwọn ọ̀jọ̀gbọ́n ló wà ń bẹ̀. Àwọn ọ̀jọ̀gbọ́n, wọ́n ní àwọn ọlọ́dẹ, wọ́n ní àwọn àgbẹ̀, wọ́n ní àwọn amòfin, wọ́n ní àwọn elétò ààbò, wọ́n ní àwọn elétò ìṣègùn òyìnbó. Àwọn members wọn nìyẹn. So ìgbà tí mo rí profile wọn, inú mi dùn gidigidi láti bá wọn ṣe, because kì í kàn ń ṣe pé bóyá wọ́n kàn jẹ́ town crier wọ́n kàn fẹ́ máa pariwo kiri. Wọ́n mọ, wọ́n ti ní àwọn èèyàn tó lè dìde fún ìrànlọ́wọ́ Yorùbá, wọ́n ní nínú group yẹn. So tí irú àwọn organization tí gbogbo wọn dìde, tán gbèwé, tán kọ lẹ́tà sáwọn àjọ elétò ààbò pé ẹ situation yìí, ẹ fún wa ní update lórí ẹ̀. But ṣe mọ̀, ìgbà tí ò sẹ́ni tó máa béèrè, kò sẹ́ni tó máa béèrè. So bí àwọn èèyàn yìí bá ṣe rí náà ṣe máa handle situation. But tá a bá ní àwọn groups lóríṣiríṣi kíní tán béèrè pé ẹ fún wa ní update, tó tún dàárọ̀ látàwọn kejì náà tún gbéra pé ẹ àníkẹ́ sọ update yìí fún wa, ẹ máa rí. Ah, ní ẹnu lọ́lọ́ yìí, mo rí ẹgbẹ́ òṣèlú kan, ọmọ ẹgbẹ́ òṣèlú yẹn, òun nìkan, òun nìkan, in fact, Ọ̀gbẹ́ni Ṣẹ́gun Ṣówùnmí, ọmọ ẹgbẹ́ òṣèlú PDP, ó dẹ̀ tún jẹ́, ó tún jẹ́ olùdíje fún ipò gómìnà nínú ètò òṣèlú tó kọjá lọ. Ní ó yẹ kí ẹgbẹ́ òṣèlú PDP, ó ní ó yẹ kó ti pe National Executive Council meeting, ó ní wọn ò pé. Ó dẹ̀ gbé wọn, òun nìkan, ó gbé wọn lọ sílé ẹjọ́ pé ó yẹ kẹ́ ti pe meeting, kí ló dé tẹ̀ pé meeting? So ó fún wọn ní ultimatum pé kí ilé ẹjọ́ sọ fún wọn pé kán pe meeting, pé tí wọn ò bá dẹ̀ pe meeting yẹn, kí ilé ẹjọ́ pronounce pé wọn ò gbọ́dọ̀ pe meeting mọ́. So tá a bá nírú àwọn èèyàn báyẹn, tá a nírú àwọn group yẹn, kò ń ṣiṣẹ́ rí gbogbo àwọn nǹkan yìí, kò ń ṣe àwọn nǹkan tí ọba lè dá ṣe tán. Number one, financial involvement. Kò sẹ́ni tó ń sponsor ọba, kò sẹ́ni tó ń ṣe kinní. So ṣé wọ́n bá tọ́rọ́kọ́bọ̀ tó ń wọlé sọ́ba lọ́wọ́ ní kọ́ba tún máa fi ṣe gbogbo mobilization yẹn? No.
Ìrìnkèrindò, ṣé ọba tí ṣé èmi tí mo wà ní orílẹ̀ Kéńtà nínú oko Ọ̀dẹ́dá tí ọ̀nà ò dáa dé lù ú, ṣé mi ni pẹ̀lú epo ₦650 per litre, ṣé èmi ni màá máa lọ 24/7 láti lọ béèrè lọ́wọ́ àwọn ètò aláàbò wípé ọ̀rọ̀ ọ̀gbẹ́ni ibo lẹ bá dé? Wọ́n á ní kí n padà wá lọ́la, màá tún padà wá lọ́la, wọ́n á tún ní tó bá di next week. Ó máa súyàn. So bó ṣe rí nìyẹn o. Ṣáwa ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni sà, ẹ ṣé gan ni sà, ẹ ṣé gan ni. Gbogbo nǹkan tẹ́ sọ pátápátá, kò sí àyọ̀dànù ń bẹ̀, òtítọ́ ọ̀rọ̀, ògidì ọ̀rọ̀ òun ni bó ṣe wà lẹ́sẹẹsẹ. Now, bàbá wa Prince Albert ọ̀hún darapọ̀ mọ́ wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa ní láti Dublin, Ireland làwọn ti darapọ̀ mọ́ wa. Wọ́n nawọ́ sókè, ẹ bá wa gbóhùn sókè, kẹ́ bá wa kí kábíyèsí. Ẹ ṣé gan ni sà.
Kábíyèsí o.
Bàbá mi, mo kí yín o, mo kí yín o.
Orí ìdọ̀bálẹ̀ mú wa sà.
Ẹ ṣe, orí adé á gbè yín o.
Àṣẹ o, àṣẹ o, ẹ pẹ́ fún wa o. Ẹ kó wa jẹ̀pẹ́ sà. Ẹ ṣe rí Ọba bíi tiyín báyìí ń la fẹ́ nílẹ̀ Oòduà.
Àwíṣe àfọgbóhùn.
Ọba tó fòótọ́ ọnú ṣe nǹkan nìyí. Ọba tó dúró ti àwọn alálẹ̀ ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá òun nìyí. Ẹ mo kí yín, mo kí yín gidi gan o bàbá.
Ẹ ṣeun.
Ẹ ìrùkẹ̀rẹ̀ á di ọ̀kìnní o. Á di abẹ́rẹ́ ẹ ẹ lògbà ìpẹ́ ẹ lò ó lò ó lò ẹ tún fi lọ́mọ lọ́wọ́.
Àṣẹ o. Àṣẹ o. Àṣẹ o. Àṣẹ o. Àṣẹ o. Àṣẹ o.
Bàbá mi, mo kí yín, mo yìn yín, mo dẹ̀ kí gbogbo ẹ̀yin olóòtú o, Dr. Zabi, Mr. Ọmọborí owó, mo kí yín, mo kí gbogbo àwọn ẹlẹgbẹ́ mi nínú ilé o. Ẹ ṣé, ẹ kú ètò. Bàbá, ìbéèrè mi ò ní pọ̀, màá lọ direct sórí point of my question ni pé wọ́n sọ nílùú Ireland, àwọn ò recognize ẹ̀ bí gẹ́gẹ́ bí ọba. Saheed lórúkọ ẹni tẹ́ ẹ̀ ń dárúkọ yẹn.
Ẹ má dárúkọ.
So àwọn ò
Ẹ má dárúkọ, ẹ má dárúkọ, ẹ má, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má dárúkọ, ẹ má dárúkọ. A ti mọ ọba tẹ bá ń sọ. Èmi ti sọ ọ̀rọ̀ ọba kan sìn pẹ̀lú ọ̀rọ̀ tí mo sọ, àwọn èèyàn ti mọ ọba tí mo sọ. Bọ̀ tó bá jẹ́ pé báyìí ni.
Ẹ má bínú. Ó dáa. Bàbá.
Ẹ lè a lè ṣe, àti pé lórí ìkànnì wa àti ẹ̀ máa ń ṣe bẹ́ẹ̀ náà, bọ́ ẹ má jẹ́ ká dárúkọ ọba, ẹ jẹ́ ká, because ọba wà ń bí, wọ́n máa rò pé bóyá àwọn ló ń kọ́ wa sí wọn. Àwọn ọba tú sí
Ẹ bàbá, lóòótọ́ àwọn ò recognize ẹ bí ọba, kò yé yín báyìí sà.
ká má fi sọwọ́
So gbogbo gàràgàrà gàràgàrà ẹ yẹn, ó kàn ń kilẹ̀, òun halẹ̀ ni. So ọ̀rọ̀ tiẹ̀ yẹn, àmọ́ ni kò máa ra ẹran sà, ẹ bá wa gbé sẹ́gbẹ̀ẹ́ kan sà. Ṣé èmi wá fẹ́ béèrè lórí, ṣé mọ̀ pé ní ayé ìjọ́un, gbogbo ìlú, àwọn tí àwọn ìgbèríko kọ̀ọ̀kan ló ní baálẹ̀. Baálẹ̀ ń ṣiṣẹ́ láti jábọ̀ fún ọba ìlú ni. Kí ló wá dé? Ṣé àní baálẹ̀ mọ́ ni? Ṣé gbogbo baálẹ̀ ló ti di ọba ni sà? Torí pé ibi tí ọba ò dé, torí kì í ṣe gbogbo bẹ̀ náà ni ọba máa ń ráyè láti lọ sí ibi, lọ sí ìlọ, sí igbá, lọ sí àwo, lọ sí kòkó bàbá ṣáàtù. Ọba máa delegate àwọn baálẹ̀ pé, ibi báyìí nǹkan ṣẹlẹ̀ ń bi báyìí. Ṣé gbogbo kinní ti wipe, ó ti wipe off ní nílẹ̀ Yorùbá? Torí ọba ní àwọn agbẹnusọ nígbèríko nígbèríko nígbà ayé ìwáṣẹ̀ tí wọ́n máa ń ṣe ìṣàkọọ́lẹ̀. Àwọn baálẹ̀ yẹn á lọ gba ìṣàkọọ́lẹ̀, wọn á kó lọ sọ́dọ̀ ọba ní ààfin ẹ̀ ni. Bàbá, ṣé kò sí baálẹ̀ mọ́ sá ní ilẹ̀ Yorùbá mọ́? Ṣé gbogbo baálẹ̀ ló ti di ọba báyìí? Ìyẹn ọ̀kan. Ẹ jọ̀ọ́ sà, máa fẹ́ kẹ́ ẹ fèsì sórí ìyẹn. Ìyẹn ọ̀kan. Lórí èkejì ni wípé gbogbo nǹkan tí àwọn Aláwùsá, àwọn Fúlàní ń ṣe, gẹ́gẹ́ bí ẹ wò recently sà, tí wọ́n lọ set up kíní security whatever wọn, all because of the Yorùbá land ni, láti threaten wa, láti carry out àwọn atrocities tó ti ní plan. Torí ẹ̀ náà ṣe set up gbogbo security program wọn yẹn. Ṣé àwa fúnra wa sà, ṣé ẹ kì í discuss ẹ̀ láàrin lọ́balọ́ba ni?
Wípé ẹ ṣé a gbọ́dọ̀ set up security agent tiwa ni láàrin ilẹ̀ Yorùbá, àbí ara àwọn tó lọ ń gbàbọ̀dè fún ilẹ̀ Yorùbá sà láàrin àwọn lọ́balọ́ba? Mo fi lé yín lọ́wọ́ sà.
Ẹ ṣeun. Ìbéèrè yín àkọ́kọ́ yẹn, ẹ jẹ́ kí n kọ́kọ́ dáhùn ẹ̀. A ní àwọn baálẹ̀ o, baálẹ̀ sì wà dáadáa, ṣùgbọ́n ṣe rí, láyé ìsìn ọ̀làjú ti dé, so gbogbo àwọn baálẹ̀ yẹn, gbogbo wọn náà ni wọ́n fẹ́, àwọn náà fẹ́ di ọba. So ṣẹ́dẹ̀ mọ̀ pé kò sí agbára lọ́wọ́ ọba láti fi ọba míì jẹ, ọ̀dọ̀ ìjọba náà ni. The only thing tí àwọn ìjọba ní àwọn ẹkùn tó bá kàn tọkàn lè ṣe náà ni pé kọ́kàn béèrè lọ́wọ́ ọba pé jó mọ lágbájá, jó mọ tàmẹ̀dùn, kí ni opinion ẹ láti pé ká promote stool ẹ̀? Ṣẹ̀dẹ̀ mọ̀ pé gbogbo nǹkan òṣèlú ni a wà ní ìsìn, so nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. But I can authoritatively tell you pé baálẹ̀ ṣì wà káàkiri, at least ní gbogbo ọpọ́n abúlé tó wà lọ́dọ̀ mi, àwọn baálẹ̀ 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 wà ń bẹ̀ tọ́dẹ̀ ń ṣe ojúṣe wọn. But lẹ́nu ọjọ́ mẹ́ta yìí la rí i pé àwọn tí wọ́n ń jẹ baálẹ̀ ń sìn kì í ṣe àwọn tí ojú wọn dúdú mọ́. So ẹni tí ojú ẹ̀ ò bá dẹ̀ dúdú tó bá ti jẹ baálẹ̀, á ti máa wò pé à, ipò ọba ló kàn báyìí o. Mo tiẹ̀ rí ẹnìkan tó kàn sọ fún mi pé níbi ìparí ọdún tó lọ, ó ní àdúgbò tóun ń gbé, ó ní torí mo mọ bàbá yẹn dáadáa, wọ́n máa ń kì í mọ́ àwọn ìlú míì. Ó wá ní àdúgbò tóun ń gbé, òun wá, òun ti wọ́n ti nominate òun fún baálẹ̀. Mo wá bí mo ní, ṣé mọ́mì yín wá láti ibẹ̀ yẹn ni? Torí mo mọ ibi tí bàbá wọn ti wá, wọ́n máa ń kì wọ́n mọ́ ibi tí bàbá wọn ti wá. Mo wá ní à, oh okay, so ibẹ̀ yẹn ni mọ́mì yín ti wá. Wọ́n ní rárá o, wọ́n láwọn kàn kọ́lé sádùúgbò yẹn ni. Náà wá wò ó pé ẹ since táwọn ti kọ́lé síbẹ̀, táwọn dẹ̀ máa ń ṣe nǹkan tó dáa, káwọn wá jẹ baálẹ̀. So situation tí àti bára wa ń sìn nìyẹn. So irú ẹni yẹn tó bá jẹ baálẹ̀, tó bá allow kí irú nǹkan yẹn ṣẹlẹ̀ ńbẹ̀, the next thing tó máa máa lé ní ọba. So kò dẹ̀ sí ẹni tó fẹ́ lọ tákùlẹ̀. Ṣé ńgbà tí àwọn tó jọ́mọ onílùú gan tí wọ́n bá ti tó ti ṣe ọwọ́ kúdúrú sí wọn, tí ẹtẹ́yàn ẹnu èèyàn bá dẹ̀ ti jẹ dòdò, kò ní lè sòdodo. Wọ́n ní kú òkì ń jẹun ẹni kó tún pa ní. So bí ìyẹn ṣe rí nìyẹn. Ní ti ìbéèrè kejì, kí lẹ béèrè níbéèrè kejì yẹn náà? Ok, ṣé a lè set up àwọn ṣẹ́ wa ń bẹ̀?
A wà ń bẹ̀ sà, a wà pẹ̀lú yín sà. À ń gbọ́ yín sà, a wà pẹ̀lú yín sà.
Ṣé àwa náà lè set up àwọn agbófinró tiwa? Well, ṣe rí, mo tọrọ àforíjì láti sọ, ariwo lásán ni Yorùbá mọ̀ pa. Ariwo lásán la mọ̀ pa. Tí ẹ bá wo àwọn Haúsá, àwọn Haúsá ti ní Sharia law nísìn, kì í ṣe 10 years, kì í ṣe 20 years. Àwọn ìlú kan wà ní ilẹ̀ Haúsá tó jẹ́ pé ọkùnrin àti obìnrin ò lè múra wọn lọ́wọ́ dání kán jọ máa lọ lójú títì. Àwọn ìlú kan wà ní ilẹ̀ Haúsá tó jẹ́ pé o ò gbọ́dọ̀ gbé ìgò bíà, ìgò trọ́fì, kó gbé síta wájú ilé ẹ, kó cross ẹsẹ̀ ẹ, kó lóò mú. So àwọn nǹkan yẹn ó ti ṣẹlẹ̀ lọ́dọ̀ wọn tipẹ́ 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 tí ò sẹ́ni tó question ẹ̀. Ariwo làwa kan máa ń pa ń bí, ariwo lásán la mọ̀ pa. A dẹ̀ tún bẹ̀rẹ̀, a ní kinní kan, a ní ìbẹ̀rẹ̀, a ní parí.
Tí nǹkan bá ṣẹlẹ̀ ń sìn, reaction wa ó máa gbóná gan, reaction tó gbóná. Tí kinní yẹn tó bá ti di bí ijọ́ 2, ijọ́ 3, àwọn èèyàn ti gbàgbé. Ṣùgbọ́n àwọn èèyàn tá à ń sọ yẹn, àwọn ò nírú ẹ̀ o, àwọn ní projection. Bọ́n ṣe wà yẹn, wọ́n ti mọ nǹkan tó fẹ́ ṣe ní 2030. Ohun tó fẹ́ ṣe ní 2030, wọ́n ti mọ̀ ọ́. Ṣùgbọ́n wa a máa láa kóyàn mọ́ra, a máa ní kinní kan. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ l'Ékòó recently tí àwọn Ìgbò bẹ̀rẹ̀ sí nígbà òṣèlú. Tí ò bá jẹ́ pé wọ́n ṣe orò ní ìdìbò kú ọ̀la, nǹkan tá à ń sọ l'Ékòó ìkọlà máa sọ báyìí. Orò ni wọ́n fi lé wọn, torí ìdìbò tó kọ́kọ́ ṣe, àwọn ọmọ Ìgbò fi hàn wá gidi gan. Wọ́n fi hàn wá gidigidi gan. Làwọn àgbààgbà wá pé kúrúbútú pé, "Ẹ wá o, kójú má rí bí." Ni wọ́n bá dá ọgbọ́n náà ní kó lọ gbé orò jáde ní ìdìbò kọ̀la, tó fi wá di pé gbogbo ẹ̀ wá ṣẹ̀ṣẹ̀ wá rọlẹ̀. Nísìnyí báyìí, wọ́n ti wá ní ẹ wo ìkan máa nǹkan sì wà ní Kirikiri báyìí, ó pera ẹ̀ ní
Yeah, tó ṣẹlẹ̀ ní Sùúrùlérè. Yeah.
Eze Ndigbo, Ajao Estate.
Yeah, Ajao Estate, yeah.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Why tá à ń tolerate gbogbo nǹkan yẹn?
Àwa ò dẹ̀ lè ṣe bẹ́ẹ̀ nílùú wọn.
Máa lè ẹ ní ilẹ̀ Ìgbò, ẹ lè kọ́ ilé sí àdúgbò kan kẹ́ ẹ gba street, kò possible. Wọn ò ní fún yín ní local government. Wọn ò mọ ìyá ẹ, wọn ò mọ bàbá ẹ. Bàbá wo ló bí ẹ? Ìyá wo ló bí ẹ? Ta ni bàbá bàbá ẹ? Ta ni ìyá ìyá ẹ? Wọn ò ní fún ẹ kó fẹ́ name street. Kí wọ́n fẹ́ sọ pé Ọba Adétòkunbọ̀ Tẹ́jú Oṣó Street ní Nnewi, kò possible. Ẹ lọ make enquiries. But àwa ládùúgbò tí mo wà yín bíbá yìí, Cletus Street wà ń bẹ̀. Cletus, ọmọ Abia ni máa yẹn. Cletus, òun dẹ̀ kọ́ ní first person tó kọ́kọ́ kọ́lé síbẹ̀ yẹn o. There are houses there kóhun tó dé.
Wọ́n máa ń rà ní, wọ́n máa ń rà ní. Yeah.
So I'm surprised. Cletus Street, kò yẹ kó rí bẹ́ẹ̀. So a ti allow gbogbo irú àwọn nǹkan yẹn. So for every action there is reaction. For every action there will always be a reaction. Reaction ni nǹkan tá à ń deliberate lé lórí nsìn, not the action. We should have questioned the action. We have left the action unattended. So, and reactions will come upon reactions and upon reactions. Tí bá ṣe nǹkan kan sì ń tẹ́ bá tolerate ẹ̀, èèyàn 10 máa emulate mi pé ńgbà ìṣèbí ńgbà tí kábíyèsí ṣe, kò sẹ́ni tó sọ̀rọ̀. So àwọn náà ṣe, àwọn náà ṣe. Reaction yẹn la kàn ń ṣe wàhálà lé lórí nsìn. Whereas the root cause of the issue gangan gangan, ó yìí wà ń bẹ̀, ó yìí wà ń bẹ̀. So lè dá ètò ààbò tiwa sílẹ̀, but ó níbi tá a ti máa bẹ̀rẹ̀. Mo ti sọ síwájú pé mo kí gómìnà wa àná ní ìpínlẹ̀ Ondo, kí Ọlọ́run bá wa fi ọ̀run kẹ́ wọn, Olóyè Rótìmí, Amòfin Rótìmí Akérédolú. Ó ṣeni láàánú wípé gómìnà yẹn ní ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ bá ìjọba àpapọ̀ jà pé lá, torí ńgbà tó gbé ètò ọlọ́pàá ààbò yẹn dìde, wọ́n ní rárá o, wọ́n ní kò lè ṣeé ṣe, wọ́n ní kò possible. Gómìnà dẹ̀ gbé síwájú àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀. Ó ní autonomy, ó ní agbára yẹn. Ó gbé sílé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀.
Àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀, wọ́n dẹ̀ sọ àbádòfin lórí ètò Àmọ̀tẹ́kùn. Ìgbà tó dẹ̀ ti sọ àbádòfin, ó rán aṣọ sí wọn lọ́rùn, ó kó mọ́tò sí wọn dì í dó. Kíní yẹn fa kí ìjọba àpapọ̀ ránṣẹ́ pé gómìnà yẹn, ṣùgbọ́n nígbà tí gómìnà yẹn ń lọ, kò dá lọ, ó tún kó àwọn gómìnà míì ní ilẹ̀ Yorùbá, ó kó wọn dání. Wọ́n kó àwọn ẹ̀rí dájú pé àní ìyà ń jẹ wá sẹ́ẹ̀, wọ́n kó dání. But tí ẹ bá wò dáadáa, ìgbà tí kinní yẹn tó tún rọlẹ̀ díẹ̀, a tún relax. Relax tá relax yẹn ló fa relapse. Relapse tó ṣẹlẹ̀, òun làwọn nǹkan tá à ń rí báyìí nísìn. So mo ti sọ síwájú, a ní láti padà sí drawing board. Ká padà. Ní ìgbà kan, a ní àwọn Oòduà tó dá wa lójú tá a mọ̀ dáadáa ńgbà yẹn. Tí àwọn Oòduà yẹn bá mú olè tàbí afurasí, wọ́n ní ẹyin tó kàn máa lẹ̀ mọ́. Tó bá ti lẹ ẹyin yẹn mọ́, gbogbo nǹkan tó ṣe pátá ló máa kà. Ṣùgbọ́n àwa Yorùbá, àwa náà la tún ṣe tánàdí, la ṣalátakò àwọn Oòduà yẹn. Then bí mo ṣe gbọ́ o, mi ò mọ̀ o, mi ò ṣara wọn o, wọ́n ní wọ́n ti tòṣèlú bọ̀ nígbà yẹn. Àwọn kìíní yẹn wá fọ́nká, wọ́n yapa, wọ́n ní section upon section. In fact, wọ́n tiẹ̀ tún ní àwọn kan refined Oòduà kìíní kan kìíní kan. Bọ̀ tó bá jẹ́ pé nǹkan tí gbogbo wa tá a jọ sowọ́pọ̀ tá a gbé ni pé Oòduà yìí, àwa la jọ ní o. So tá a dẹ̀ ti sáré sọ àbá ẹ̀dófin, ẹnìkan ò ní dìde pé ó lóun yapa kúrò, kélé náà tún dìde pé lóun yapa, òun lọ dá ti tòun sílẹ̀, kí tọ̀hún náà tún dìde kó ní no, kò ní rí bẹ́ẹ̀, kò ní rí bẹ́ẹ̀. So tí a bá fẹ́ dá ètò àwọn aláàbò tiwa sílẹ̀, gbogbo ìpínlẹ̀ Yorùbá, a ní láti forí korí kí àwọn gómìnà wa, àwọn adarí wa, àwọn aṣíwájú wa, àwọn gómìnà kan ti ẹ̀ ń try tí èmi mọ̀, àwọn gómìnà kan ń try, irú gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, irú gómìnà ìpínlẹ̀ Ògùn, wọ́n ti ṣe kinní kan tí àwọn olóyìnbó ń pè ní synergy, torí pé wọ́n share boundary, wọ́n share border. Ògùn àti Ọ̀yọ́, wọ́n ní boundary pọ̀. So àwọn méjèèjì, wọ́n ti lọ ríra wọn, wọ́n ti ṣèpàdé pọ̀, wọ́n ti gbé ètò, wọ́n ti gbé strategy, security strategy, wọ́n ti gbé jáde láti dáàbò bo terrain wọn. Bẹ́ẹ̀ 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 náà, àwọn gómìnà míì náà tún wà nílẹ̀ Yorùbá náà. But tó bá jẹ́ pé bí gómìnà Ògùn àti gómìnà Ọ̀yọ́ bí wọ́n ṣe ṣe yẹn, kí gómìnà Ọ̀yọ́ àti gómìnà Ọ̀ṣun náà káwọn náà tún ṣe é, torí wọ́n share border, kí gómìnà Ọ̀ṣun àti gómìnà Oǹdó káwọn náà tún ṣe bẹ́ẹ̀, kí gómìnà Ọ̀ṣun àti gómìnà Èkìtì káwọn náà ṣe é. Ṣé ti mọ̀ pé a ti secure terrain wa nìyẹn? Then mo discover pé àìní development tó péye tó tó ó wà lára àwọn nǹkan tó jẹ́ kí ètò ààbò mẹ́hẹ. Tí ẹ bá ń lọ lórí Lagos Ìbàdàn, òpópónà Lagos sí òpópónà Èkó sí Ìbàdàn, tí ẹ bá ń lọ lórí òpópónà márosẹ̀ yẹn, ẹ máa rí i pé igbó ti pọ̀ jù, igbó ti pọ̀ jù. Gbogbo àwọn ibi tó yẹ kán fi ṣe industrial site, ṣe bá ń lọ ìlú òyìnbó. Èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, United Nations ni mò ń bá ṣiṣẹ́ tẹ́lẹ̀. Ọ́fíìsì mi, Switzerland ló wà ní Geneva. Ǹjẹ́ ẹ mọ̀ pé mo máa ń sùn ní France ní ojoojúmọ́?
Màá cross border, màá lọ sùn sí France ní Fẹ́nì. Màá dẹ̀ cross border láàárọ̀, èmi àti cousin mi, Ṣàánú má jẹ́ kó dùn mí. Ṣàánú ń ṣiṣẹ́ pẹ̀lú WHO, World Health Organization. Èmi ń ṣiṣẹ́ ní Geneva ńbẹ̀ náà. Èmi ń ṣiṣẹ́ pẹ̀lú UN, United Nations. So ọ́fíìsì wa ò jìnnà síra. A máa cross border lọ France, a máa lọ sùn. Gbogbo ibi tá a cross yẹn, ilé iṣẹ́ ló wà ńbẹ̀, ìlú ni, kò ń ṣe igbó, kò ń ṣe igbó. Ìgbà tí mo ń gbé UK, mo ń ṣiṣẹ́ ní Brighton, mo dẹ̀ ń gbé ní Croydon. So ẹni tó bá mọ bẹ̀ yẹn á understand nǹkan tí mo ń sọ. Every Friday, tí n bá ti parí iṣẹ́ ní Friday, máa kúrò ní Brighton, máa padà wá sí Croydon. Tó bá di Sunday nírọ̀lẹ́, màá tún padà sí Brighton.
Brighton.
The same thing nígbà tí mò ń gbé ní Benfleet, mo dẹ̀ ń ṣiṣẹ́ ní City, màá wọ C2C, C2C tó ń lọ Southend ni mo máa wọ̀. Gbogbo àwọn ibẹ̀ yẹn, wọ́n ń ṣe gbóná. Àwọn nǹkan tó yẹ kí àwọn ìjọba wa ṣe nìyẹn. Gbogbo àwọn ibẹ̀ yẹn ló yẹ kí mo lọ sí Italy ní year kan, mo lọ ra, mo wá rí furniture, mo wá fẹ́ rà, mo fẹ́ ra settee, chair ilé. Wọ́n wá ń ṣàlàyé àwọn ibi tán ti rí raw material àwọn kinní yẹn fún mi. Ǹjẹ́ ẹ mọ̀ pé 85% of this raw material was from Nigeria?
Ilẹ̀ Yorùbá gan ló máa jẹ́.
Ilẹ̀ Yorùbá ni.
Bẹ́ẹ̀ni.
Igi tán fi ṣe, Ondo State. Awọ tán fi ṣe, Ọ̀ṣun State. 85%, because wọ́n máa list ẹ̀ sára ògiri báyìí, gbogbo raw material, ìgbogbo tán ti source ẹ̀, wọ́n á kọ orúkọ product yẹn, wọ́n á kọ kinní yẹn: igi mahogany, Ondo State, leather kinní kan, Ọ̀ṣun State. Tẹ́ bá lọ sórí òpópónà Lagos Ìbàdàn tí mo sọ fún yín yẹn náà sìn, ẹ máa rí ibi tán ti ń gé àwọn igi wa, wọ́n ń kó wọn sínú container. Ó wà ń bẹ̀ báyìí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí.
Yeah, mo ní, ẹ má bínú sá, mo ní fídíò kan lọ́wọ́. Àwọn tí inú mọ́tò tán kó sí àwọn truck ńláńlá yẹn á fẹ́ tó 40 èèyàn bíi tiyín báyìí tára ta, òun ló ń kọjá, ó dẹ̀ ń fídíò wọn, ó ń fídíò àwọn igi yẹn, and I'm pretty sure wípé ó ń lọ sórí omi ni bó ṣe wà yẹn. Ó ń kó kúrò nílẹ̀ ilẹ̀ Yorùbá ni, ó ń kó lọ òkè òkè òkun ni.
Àwọn nǹkan tó yẹ ká máa fi sọ̀rọ̀ ajé, àwa ń pariwo pé dọ́là wọn, náírà lose value. Báwo ni náírà ò ṣe ní lose value nígbà tó jẹ́ pé nígbà tí àwa ń dàgbà, bàtà Bàtà là ń wọ̀ lọ school? Bàtà Bàtà tá à ń wọ̀ lọ school yẹn, ọ̀dọ̀ wa náà ti ń ṣe.
Èkó náà ti
Mi ò rí Bàtà mọ́ sí. Gbogbo bàtà tẹ́ China náà ti ń kó wá.
Wọ́n ti kó gbà wọlé.
Báwo ni nǹkan ò ṣe ní wọ́n nígbà tá a bá ta import títí títí, ta import toothpick, igi tán kó kúrò ní ilẹ̀ wa, tán kó lọ sọ́hùn, tán wá lọ gbẹ́, tán lọ fi machine gbẹ́? Kí ló dé tí ìjọba ò ṣètò gbogbo àwọn machine yẹn kán kó wọn wá bí? Tán bá kó gbogbo àwọn machine yẹn wá bí, tán wá fi ń ṣiṣẹ́ ń bí, gbogbo àwọn ọmọ wa máa níṣẹ́. Ọwọ́ tó dilẹ̀ ni èṣù ń bẹ̀ níṣẹ́. Gbogbo àwọn ọmọ àwọn táwọn gbébọn yìí náà, tí wọ́n bá rí iṣẹ́ tán ṣe, tán rí iṣẹ́ tán ṣe, tán occupy wọn. Ẹ wo, màá tún lo England, UK for example, for a case study. Gbogbo ní tẹ́ bá dé side East London àbí nǹkan kan, mi lè rántí mọ́ bóyá ibi side O2 yẹn, football academy wà ń bẹ̀.
Greenwich side, Greenwich.
Greenwich Football Academy wà ń bẹ̀ tí wọ́n mọ̀ pé youth, wọ́n ní tendency àti commit crime tí wọ́n bá wà tí wọ́n bá tí wọ́n ò bá ríṣẹ́ ṣe, tí wọ́n ò bá wà engaged, Tí wọn ò wà, tí wọn ò rí nǹkan kan ṣe, wọ́n mọ̀ pé wọ́n máa influence ọkàn wọn easily. So ìjọba United Kingdom ló ìsọ̀rí ìsọ̀rí, tẹ́ bá wo owó tí wọ́n invest sí orí parks and gardens just for àwọn ọmọ yẹn láti ìwọ lọ gbá football. Ní ìgbà tí ọmọ mi ń lọ school ní Canvey Island ní Essex, it's a must. Méjì lọ́sẹ̀ ó láti gbé lọ fún swimming. It's a must, it's a must. Gbogbo àwọn nǹkan yẹn ò sí ń bí. A dẹ̀ ní resources, a ní resources. Now, another thing, torí orí ètò ààbò la wà, orí ètò ààbò tá a wà yẹn, ló ní salary àwọn ọlọ́pàá? Is anybody talking about it?
Bẹ́ẹ̀ ni sà, wọ́n máa ń sọ̀rọ̀ lórí ẹ̀ sà.
Ṣé ọlọ́pàá tẹ̀ ń fún ní 60,000, tí 60,000 yẹn ò tó ṣe pot ọbẹ̀ fún ọ̀sẹ̀ 2, ṣóun lẹ máa ní kó rí crime kó má ṣe? Ṣóun lẹ máa ní kó wá bá yín wọnú igbó, kó lọ wá àwọn bandits? Ẹ jẹ́ ká fọ̀rọ̀ rúra wa wò náà. Ẹ ti lọ sí police barrack, ṣe rí ẹ rí ilé tí àwọn ọlọ́pàá ń gbé? Òun ni mo fi ń sọ fún wa pé ariwo lásán la mọ̀ ọ́ pa. Òun ni mo fi ń sọ fún wa pé reaction nìkan là ń treat, à treat action. Ó dijọ́ wo la gbé program jáde tá a pariwo fún ìjọba wípé ẹ tọ́jú àwọn ọlọ́pàá wa, àwọn náà ń dáàbò bò wá? Ìjọ́ wo la gbé program yẹn jáde? But nísìnyí tí wọ́n pa àwọn ọba, àwa gbé program jáde pé kí la máa ṣe sétò ààbò, kí la máa ṣe sétò ààbò. Àwọn elétò ààbò tó yẹ ká tọ́jú wọn kán lè tọ́jú wa, ǹjẹ́ a gbé program jáde fún wọn? Èèlò ni salary ọlọ́pàá? Mo bá ọlọ́pàá sọ̀rọ̀, ọlọ́pàá kan sọ fún mi pé kábíyèsí, ó ní gbogbo kit tó ń wọ̀, ó lóun lòún rà fúnra òun. Ó ní òun lòún ra everything fúnra ra òun, gbogbo aṣọ tó ń wọ̀, ti bàtà ti bàtà. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ó yẹ ká ní program tá a máa gbé jáde, tẹ máa irú bẹ́ẹ̀ ṣe invite me, ẹ penetrate, ẹ invite àwọn ọ̀gá ọlọ́pàá, ẹ béèrè pé ìyàwó ló ń jẹ wọ́n. Èmi gan kọ́ ló yẹ kẹ́ wá bá pé kí ni a máa ṣe sí ètò ààbò. Àwọn ọlọ́pàá ló yẹ kẹ́ invite. Kí lẹ fẹ́ kíjọba ṣe fún yín kẹ́ lè dáàbò bò wá dáadáa? Amúkùn ẹrù ẹ wọ́, mo ti sọ síwájú, àwọn nǹkan tó yẹ ká face nìyẹn. Tí inú ọlọ́pàá bá dùn, wọ́n á fún wa ní result tó dáa. I want to believe that. Wo, ṣé crime rate Nàìjíríà ṣó tó crime rate United Kingdom ni? Ṣé crime rate Nàìjíríà ṣó tó crime rate US ni? But because the security outfit responds immediately, almost immediately. Ẹ bá pe ọlọ́pàá ń bí, wọ́n máa sọ fún yín pé kò sépo nínú mọ́tò àwọn. Because institution wo ló responsible fún fueling of their vehicles? Is there accountability? Is there transparency? Àwọn nǹkan tó yẹ ká fèsì nìyẹn. Kò ṣe pé ńgbà tó bá pa wá la ṣẹ̀ṣẹ̀ máa sọ pé kí la máa ṣe sí. Ètò ààbò ó mẹ́hẹ, ó mẹ́hẹ just because a ṣe nǹkan tó yẹ ká ṣe. Mo dánu dúró bẹ́ẹ̀.
Ẹ ṣé gan ni kábíyèsí, ẹ a dúpẹ́ ní ọwọ́ yín. Ẹ gẹ́gẹ́ bí àwọn tó wà nílé, ẹ jọ, ẹ̀yin tí ẹ wà nílé, mo rí pé a pọ̀ gan lórí ètò yìí bọ̀, ẹ bá wa tẹ like, ẹ tí ẹ bá mi tẹ.
Ok, ẹ má bẹ̀ mí tẹ, ẹ má bá mi tẹ ní gbogbo. Ẹ bá mi bá ká, ẹ bá mi fi kí kábíyèsí. Ó wà lọ́wọ́ left yẹn, ẹ bá wa tẹ. Mo kí brother wa, brother Adéyẹmí Ọláyẹmí. Mo recognize presence yìí pé comment yẹn ó lọ, ẹ ń béèrè questions, ọ̀rọ̀ tó mú làákàyè, ẹ dẹ̀ ń kí kábíyèsí. Gbogbo ẹ̀yin tẹ̀ ń kí kábíyèsí, àkìyín. Ẹ kábíyèsí, ó ń gbé òṣùbà fún yín nílé. Àwọn almost be 200 and kìíní kan, àwọn almost be 300, wọn láwọn ń kí yín, kábíyèsí. Gbogbo wọn ló fi comment ló fi ń kí kábíyèsí.
Mò ń kí wọn o, mò ń kí wọn o. Ọlọ́run á bá mi dá wọn sí o, mò ń kí wọn o.
Kábíyèsí, ó ń jùrùkẹ̀rẹ̀ sí gbogbo yín lé, ó ń wè fún yín pẹ̀lú rìkẹ̀rẹ̀ ẹ̀. Lágbára lọ́wọ́ Ọlọ́run, àárí yín pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Ẹ bẹ́ ṣe Wọn àwọn náà ń kí yín, inú wa dùn.
Àmín. Àṣẹ.
Mo dẹ̀ rí pé gbogbo àwọn tó wà nílé náà, inú wọn dùn wípé, ah, in short, number one lélẹ̀. Àwọn mọ̀ ipá wọn ní bàbá ń síbọ̀. Ẹ má gbàgbé, kábíyèsí ó ń sọ nǹkan kan lẹ́ẹ̀kan. Wọn láwọn kábíyèsí tó dáa, tó dẹ̀ nífẹ̀ẹ́ ìran wọn náà, wọn lọ́pọ̀. Ó tiẹ̀ dá bẹ́ẹ̀. Mo rántí comment èèyàn kan, wọ́n ní kábíyèsí yìí, wọ́n ní ẹ fẹ́ràn ìran yín. Ẹ mo rí kọ́, mo ti gbàgbé, ó ti bọ́ sọ́wọ́ ẹ̀yìn à. Kábíyèsí sọ wípé ká má sọ wípé 1%, ká má ní 2%, wípé èyí táwọn mọ̀ o, á fẹ́ tó 50. Gẹ́gẹ́ bó ṣe dẹ̀ sọ, gbogbo wa la mọ̀ wípé tá a bá wà ní class, tá a bá tó bóyá bíi 20 ní class, ní classroom, àwọn kan wà tó jẹ́ pé wọ́n máa ń tijú, àwọn kan wà tó jẹ́ wípé oníkálukú ló ní personal kíní tiẹ̀. Ó dà pé nǹkan àti wípé abẹ́ òfin tán tí àwọn ìjọba fi de àwọn bàbá wa ń sìn pẹ̀lú ìgboyà, àwọn kan wà tó jẹ́ pé ojú tí rókun ti rọ́ṣà, nǹkan tẹ́ bá máa ṣe ni kẹ́ ẹ ṣe, èmi máa sọ tẹnu mi, ṣe understand? Tó dẹ̀ máa mú jẹ ẹlòmíì gan wa ní ẹ má dá lóhùn, ológun ni o, ológun ó ní nǹkan tó gbójúlé whereas ìgboyà wípé nǹkan tó bá máa ṣẹlẹ̀ ní kó ṣẹlẹ̀ òun ni. Ẹ láì má fi ọ̀pọ̀lọpọ̀lọ péjò tàbí tó bá yẹ bọ̀ yín sọ, ẹ má bínú pé mo pa òwe níwájú yín, kábíyèsí. Mr. Fatai, mi ò ní fẹ́ fún yín ju 2 minutes lọ.
Èmi àwa.
Ọba ẹ, bàbá wa ọba, Ẹ má bínú, mi ò ní fẹ́ pe èèyàn kankan mọ́ torí màá fẹ́ jẹ́ kí kábíyèsí.
Robert. Ẹ Ẹ jọ̀ọ́, ẹ má bínú, olóòtú.
Ẹ Mr. Fatai ni mo fẹ́ Kí lẹ wí?
Ọ̀rọ̀ wà tí mo fẹ́ bi bàbá wa. Ọ̀rọ̀ yẹn dẹ̀ ṣe pàtàkì. Mo lọ́rọ̀ tí mo fẹ́ béèrè lọ́wọ́ kábíyèsí, ó ṣe pàtàkì gidi gan ni.
Mi ìbá ní kẹ mi ìbá ní kẹ kọ́lẹ̀, wọ́n ti promise wa, àwọn tó wà nílé gan, àwọn gan comment.
Ẹ má bínú. Bàbá wa ni wọ́n máa gbà wá láàyè ká béèrè lọ́wọ́ wọn, olóòtú.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Wọ́n ní àwọn tó wà nílé gan ti ń fi comment sílẹ̀. Mò ń bá gbogbo comment yẹn lọ. Wọ́n ní bàbá wa, wọn gbọ́dọ̀ ju next week kan tó yọjú sí wa. Wọ́n ní next week ní kábíyèsí tún padà wá. Mo tẹ̀lé pé bóyá wọn níbi ẹ tẹ̀ wọ́n, bóyá oṣù kan làwọn fẹ́ dá. Àwọn èèyàn ń fi sínú comment section wípé next week. Ẹ gbọ́, ẹ jẹ́ kí n rí nínú comment nínú ilé, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí YouTube, ṣé next month wà okay tàbí one week lẹ mú? Èwo lẹ mú ń bẹ̀? Now, láì má gbára wa ní àkókò, tó bá jẹ́ bẹ́ẹ̀ ń gbà yẹn, Prince Robert, ẹ bá wa béèrè ní abẹ́ ìṣẹ́jú kan so that Màá lè fún Mr.
Ṣé. Kò tiẹ̀ lè tó. Bàbá mi, kábíyèsí, mo kí yín gidi gan, mo tún kí yín gan.
Fatai minutes.
Ẹ má yẹ kí n fi àkókò kíkí yín kí n tún fi gbàyè sà. Daddy, lórí ọ̀rọ̀ ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá sà, nígbà táwọn ọba ti lọ ń kúnlẹ̀ níwájú pásítọ̀ tó ń ordain wọn, kí àti sọ ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá nù sà? Ẹ jọ̀ọ́, ìbéèrè yìí ó ti ń kan mí lóminú tipẹ́tipẹ́ sà.
Sọ̀rọ̀ lórí ẹ̀kẹ́ kan.
Ṣé ń gbọ́ sà? Kí ni a fẹ́ ṣe láti redeem image ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá ló pàápàá jùlọ lórí àwọn ọba? Kí la fẹ́ ṣe sà? Ẹ ṣé, olóòtú, fún àyè tẹ́ fi gbà mí. Ẹ ṣé, bàbá wa.
Ẹ ṣeun. Ẹ jẹ́ kí n sáré dáhùn ìbéèrè yẹn ní ìṣẹ́jú kan. Ó wà lọ́wọ́ èyí tó pọ̀ nínú ẹ̀, ó wà lọ́wọ́ àwa aráàlú gangan ní èyí tó pọ̀ nínú ẹ̀. Àwa aráàlú, àwa la ní èyí tó pọ̀ jù nínú ẹ̀ láti ṣe. Ìdí dẹ̀ ni pé tí a bá máa fìyàn jọba, ó yẹ kó ti wà nínú àsọyépọ̀ wa pé òrìṣà báyìí là ń ṣe nílẹ̀ tiwa o, nílùú tiwa o. Tó bá jọba ìtàn o, kì í ṣe pé kó sọ pé ó lọ gba ẹ̀sìn míì o.
Tó yẹ kó ti jọ ní, ó ní ìlànà nílẹ̀ Yorùbá tí mi ò ní fẹ́ fi gbogbo ẹnu sọ́tán lórí afẹ́fẹ́. Ó ní ètò, ó ní ìlànà, ó ní ìgbésẹ̀ nílẹ̀ Yorùbá. But ṣẹ́rí, àwọn nǹkan kan wà tí ó yẹ pé a gbọ́dọ̀ máa sọ lórí afẹ́fẹ́. Tí àwọn ìlànà yẹn bá lọ bó ṣe yẹ kó lọ, why will, kí ló dé tí èèyàn máa jọba tán tó máa fi ìṣẹ̀ṣe yẹn lẹ̀, tó máa ní ẹ̀sìn míì ló fẹ́ lọ bá bọ̀, torí pé a ṣe bó ṣe yẹ ká ṣe látilẹ̀? So tá a bá ṣe bó ṣe yẹ ká ṣe látilẹ̀. Ẹ wo ìgbà kan láìpẹ́ lẹ́nu lọ́lọ́ yìí kan, ọba àgbàlagbà, ọba àgbàlagbà, ọba ó kú. Wọ́n wá gbé òkú ẹ̀ láti ilé ìwòsàn tó kú sí, wọ́n wá gbé wá, wọ́n wá gbé síta. Àwọn èèyàn wá ń yé ọba àgbàlagbà, ìlú ńlá nílẹ̀ Yorùbá ní ìlú yẹn. Wọ́n wá gbé sí ààfin báyìí, àwọn aláàfáà wá ń kírun sọ́ba lára. Ṣé ọba tó ń kírun sí lára yẹn, ṣé ẹlòmíì tí wọ́n fẹ́ fi jẹ tó fẹ́ yàn sórí àpèrè yẹn, ṣé kò ní sọ fún wọn pé ìmáàmù lòun fẹ́ ṣe? Ó máa sọ fún wọn. Kè ṣé àwọn yẹn, ṣáwọn yẹn náà máa tákù ẹ̀ pé kò gbọdọ̀ lọ mọ́ṣáláṣí? Ní àwọn tó yẹ pé ńgbà tí ọba àná gan wàjà, ìrun náà kí sí lára láàfin, wọ́n tẹ síta gbangba báyìí ni láàfin, wọ́n wá ń kírun sí lára. Kọ́lọ́run fọ̀run kẹ́ Ọọ̀ni àná, Síjúadé Olúbùṣe. Yes, ìlú òyìnbó ni bàbá kú sí. Wọ́n gbé òkú ẹ̀ láti ọ̀hún wá. Bọ́ ṣe ń gbé dé, wọ́n pe àwọn ọmọ ẹ̀, "Wá kí bàbá yín, the last time tẹ́ máa rí rèé o, ẹ wá rí." Bọ́n dẹ̀ ṣe rí tán, láti ìṣẹ́jú yẹn bí ẹni tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, kò sẹ́ni tó mọ nǹkan tó ṣẹlẹ̀ mọ́. Ohun tó ń pè ní ọba wàjà nìyẹn. Ìgbésẹ̀ yẹn ló la ọ̀nà fún ọba èyí tó wà ń bẹ̀ yìí náà. Tẹ́ bá rí i pé Ọọ̀ni máa ń ṣe ọdún òrìṣà, ṣe gbogbo ẹ̀ dáadáa láti exhibit àwọn àṣà wa ní. Òyìnbó máa ń ṣe Halloween. Halloween tá à ń wò yẹn, entertainment ni a lot of people máa ń pè é. Mo ní authority láti sọ fún yín pé kì í ṣe entertainment. Halloween festival, ọdún àwọn àjẹ́ ni. Ọjọ́ tó bá ń ṣe Halloween, ọjọ́ yẹn ni àjẹ́ tó dàgbà jù nínú ilé ló máa nominate, ló máa fún àjẹ́ kékeré ní ẹyẹ. Go and find out. Go and make findings. Wọn ò ṣe sọ pé wọn gbọ́dọ̀ ṣe Halloween mọ́. Àwọn China máa ń ṣe Canton Festival, the festival of dragon and fire. Ọdọọdún náà máa ń ṣe, wọ́n máa tó ṣe tọdún yìí, February náà máa ń ṣe, torí February ni New Year àwọn Chinese. Wọ́n máa ń ṣe Canton Festival. Àwọn India máa ń ṣe tiwọn. Àwọn àyí nìkan náà la máa sọ pé rá, church la fẹ́ lọ kú sí, mosque la fẹ́ lọ kú sí. So àwọn ará ìlú yín, ẹ̀yin tẹ́ fi wá jọba, ọwọ́ yín ni ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bi wà, ọwọ́ yín ni ẹ̀bi tó pọ̀ jù wà. Nígbà tó bá wàjà, ṣèbẹ́yìn lẹ kírun sọ́ba lára, ṣèbẹ́yìn lẹ pé chief imam. Kí ló dé ńgbà tán pé chief imam lọ́bẹ̀ tẹ́ ẹ̀kẹ́ gba lọ́bẹ̀ kẹ́ àti chief imam àti pastor kẹ́ nà wọ́n jáde láàfin, kẹ́ gbé èyí tó kù nú kíní ọba, òkú ọba, kẹ́ gbé wọ gbòòrò lọ, Kẹ́ lọ ṣe gbogbo ètùtù tó yẹ kẹ́ ṣe. Ẹ wá nílùú òrojú, ìlú òráyè. Nígbà tẹ́ ẹ̀ fún àwọn alálẹ̀ ní nǹkan tó yẹ kán kẹ́ ẹ fún wọn, báwo nílùú ṣe fẹ́ rójú? Báwo ló ṣe fẹ́ ráyè? Àbí nígbà tẹ́, ok, ẹ jẹ́ fún yín ní simple illustration, simple illustration. Ẹ lọ mú engine oil, engine oil, ẹ lọ dà sínú ilé epo petrol. Ṣé mọ́tò yẹn máa fún yín good result ni? Ó ní fún yín good result now. So bó ṣe rí nìyẹn o. Àbí ẹ lọ da diesel, ẹ da diesel, ẹ lọ dà sínú mọ́tò tó ń lo petrol, ọ̀ ẹ lọ da petrol sínú mọ́tò tó kọ CD sí lára tó yẹ pé diesel ló ń lò. Ẹ máa mechanic lẹ máa náwó fún lójoojúmọ́. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn in a simple layman language. Ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn. À fún àwọn alálẹ̀ ní nǹkan tó yẹ ká fún wọn, nǹkan míì là ń fún wọn jẹ, result míì làwọn náà dẹ̀ ń fún wa. Ire o.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.